Ọ̀rọ̀ Bíbélì ni ó sọ nípa bí ó ṣe rẹwà tó láti jíṣẹ́ ìyìnrere Kristi. Ẹsẹ̀ Bíbélì ọ̀hún ni ó ń ṣe àpẹẹrẹ àjọṣepọ̀ láàrin iléeṣẹ́ NTA Abẹ́òkúta àti ìjọ Deeper Christian Life Ministries ní ìpínlẹ̀ Ògùn nípa ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ tí wọ́n máa ń gbé jáde ní iléeṣẹ́ NTA, èyí tí a mọ̀ sí Òtítọ́, èyí tí iléeṣẹ́ NTA Abẹ́òkúta ti máa ń ṣe fún ọdún pípẹ́. Látàrí ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ lórí ọrọ̀ ajé ní àkókò yìí, òun ni ó fà á tí ìjọ ọ̀hún àti iléeṣẹ́ NTA Abẹ́òkúta ṣe jọ sọ àsọyépọ̀ lórí ọ̀nà láti lè jẹ́ kí ètò ọ̀hún túbọ̀ máa tẹ̀síwájú lórí afẹ́fẹ́ níléeṣẹ́ NTA Abẹ́òkúta. Ọ̀gá àgbà NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wàkámà, òun ni ó sọ nípa ìdí tí ó yẹ kí ìtẹ̀síwájú máa lọ nínú àjọṣepọ̀ láàrin ikọ̀ méjèèjì.
Tó jẹ́ pé àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọn tiẹ̀ ń lọ sílé ìjọsìn, wọn ò ráyè lọ ilé ìjọsìn níjọ́ Sunday, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé táwọn bá ti wo program The Truth yẹn, gbogbo ohun tó yẹ káwọn ti rí nílé ìjọsìn tó bá jẹ́ kán lọ, gbogbo ẹ̀ náà ni wọ́n ti jàǹfààní ẹ̀ nínú ilé wọn. Àwọn náà dẹ̀ ti mú dá wa lójú pé àjọṣepọ̀ tó wà láàrin wa ó sì máa wà, á dẹ̀ máa dán mọ́rán sí i, inú wa dẹ̀ dùn sí i.
Ìbáṣepọ̀ tó wà láàrin ìjọ Deeper Life ní ìpínlẹ̀ Ògùn yìí àti NTA Abẹ́òkúta, ó jẹ́ ìbáṣepọ̀ tó gúnrégé tó sì mọ́yán lórí dáradára, nítorí pé àwọn ètò wa, wọ́n bá gbé jáde dáradára. Ìpàdé tá a sì ṣe yìí bẹ́ẹ̀ náà bá ṣàkíyèsí, ó rí i pé ọ̀rọ̀ yíra wọn, ohun gbogbo lọ ní ìwọ̀n ní ìlọ́wọ́wọ́ tí ò sí ohun sísọ kan, kì í sì ṣe ìjà, kì í sì ṣe parí ìjà lákàtún fi jọ ṣe ìfikùnlukùn lórí bí nǹkan tún ṣe dára sí ni.
Iléeṣẹ́ NTA Abẹ́òkúta àti ìjọ Deeper Christian Life ní ìgbàgbọ́ wípé ó yẹ kí ìjọ ọ̀hún àti iléeṣẹ́ NTA Abẹ́òkúta máa tẹ̀síwájú nínú ìpolongo ìyìnrere Kristi fún ìlọsíwájú ìjọ Ọlọ́run.